Pásítọ̀ ni o. Ó dẹ̀ ní kó lọ mú èèyàn wá, wọ́n dẹ̀ pa èèyàn, wọ́n yọ ọkàn ẹ̀, ẹ dẹ̀ dúró, ẹ jókòó tì ọkàn èèyàn, ẹ dẹ̀ ṣe é, èèyàn kan dẹ̀ jẹ́ nípínlẹ̀ Èkó. Òun lọ́mọ yìí, 400 student level ní sociology department, òun náà ni wọ́n lọ́mọ yìí wà, lọ́mọ tó yẹ pé wọ́n ló forí sẹ́kọ̀ọ́. Kí ló dé tó tẹ́ pé àwọn ọmọ tó bá ẹ wọ Timothy, an MBA postgraduate student, ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ pàdánù ṣá. These are the materials that need in Nigeria. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀mí èèyàn, tó ní ṣe pẹ̀lú ọkàn ṣíṣèjẹ, ẹ gbọ́, èmi a máa sọ fún yín pé bọ́rọ̀ bá kọjá ẹ̀, tó bá kọjá ẹkún tó. Favour Ọládélé, ọmọ 400 student level àbí 400 level student tó jẹ́ akẹ́kọ̀ọ́ Lagos State University tí wọ́n mú, tí wọ́n padànù nítorí pé a fẹ́ ṣoògùn owó. Ìyá àtọmọ wọ́n gbé ètò kalẹ̀, plan, arrangement, wípé a nídìí owó yìí, a nídìí owó aláti wá owó. Orúkọ prophet yìí tí wọ́n lọ bá tó fẹ́ bá wọn ṣe oògùn owó, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní èèyàn Ọlọ́run, tí ẹ ń fi aṣọ funfun sàmì wípé èèyàn Ọlọ́run ni yín, àmọ́ tó jẹ́ nǹkan míì lẹ̀ ń gbá bẹ́ẹ̀nu ṣe, ẹ súnmọ́ bí ẹ súnmọ́ ètò tèmi kẹ́ wá kọ́gbọ́n o. Ẹ̀yin náà tẹ̀lé jẹ́ ọmọ ọjọ́ tẹ́ ẹ ní àwọn alàgbà tẹ́ ń tẹ̀lé ẹ̀kọ́ tí yín náà wà lórí ètò tòní. Wòlíì Ṣẹ́gun Philip tó jẹ́ alàgbà ìjọ ẹ̀hún Solution Chapel, àbí Solution Chapel ni mo kọ́lẹ̀, C&S Church, Kérúbù and Seraphim, òun náà ní ilé ìjọsìn tí mò ń sọ ń pa ẹ̀ yìí, tí wòlíì ibẹ̀ jẹ́ Ṣẹ́gun Philip, tí ó jẹ́ pé bí lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ẹjọ́ ti dá ẹjọ́ fún un, ṣùgbọ́n ẹ ní sùúrù, irú ẹjọ́ wo ni wọ́n gbé kalẹ̀, ẹ máa gbọ́. Báwo wá ní ikú ọmọdébìnrin ṣe ṣẹlẹ̀ gan-an? Favour Ọládélé, ọmọbìnrin tí wọ́n pè ní olórí pípé, ọlọ́pọlọ pípé, tí wọ́n ní ọpọlọ ẹ̀ jí síwèé, àmọ́ nítorí pé ó finú wénú látara ọ̀rẹ́ yíyàn, ẹni tó ń pè lólólùfẹ́ òun, tó jẹ́ pé ojú ẹ̀ lásán lórí kò rí inú ẹ̀, imú gbòòrùn kò já, imú níkà kò já gbòòrùn àṣebí, inú dẹ̀jì ojú ọ̀run lọ. Kọ́lọ́ má jà ṣe ọ̀rẹ́ yàn, kọ́lọ́ má jà bá ìkà ṣe pọ̀. Favour ò mọ̀ pé kà lẹni tó ń yàn lọ́rẹ̀ẹ́. Favour ò mọ̀, kò yé, òye òye débẹ̀, torí tó bá yẹ pé òye ẹ̀ yé ni, kò ní fira ẹ̀ lẹ̀, kò òye yín, kò ní fira ẹ̀ lẹ̀ débi kí wọ́n rí tàn kúrò lágbègbè ibi tí wọ́n ti lè dóòlà ẹ̀ lọ síbi tí wọ́n ti lọ fẹ̀mí ẹ̀ ṣògbò. Àmọ́ torí pé ó finú wénú, ó mà jẹ́wọ́. Ìwọ látara ọ̀rẹ́, my boyfriend, my girlfriend. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, ìyá àtọmọ ni wọ́n pèpò. Ẹ gbọ́, wọ́n ń parábìnrin yìí ní Bọ́lá Adéẹ̀kọ́, ọmọ ẹ̀ ń jẹ́ Owólabí Adéẹ̀kọ́. Tó gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, àwọn fẹ́ lówó, àwọn fẹ́ gbádùn, àwọn fẹ́ ṣe nǹkan mèremère, àmọ́ ìpinnu tí wọ́n ní náà ni pé ẹ̀jẹ̀ èèyàn làwọn fẹ́ lò fi wà. Ó dáa, ta ló wá sọ fún wọn wípé ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n fẹ́ lò?
Alàgbà Johnny, nítorí pé ńgbà tí wọ́n lọ bá a wípé alàgbà ẹ jọ̀ọ́, ẹ̀yin alàgbà kérúbù ni mo sọ o, Ṣẹ́gun Philip, wípé ẹ jọ̀ọ́, nǹkan báyìí látòrí ẹ̀ wá fẹ́ ṣògùn owó ni. Ohun tó gbọ́ lẹ́nu ẹ̀ náà ni pé ẹ̀jẹ̀ èèyàn la máa lò. Ẹ̀yin èèyàn ṣẹ́ńdé èèyàn Ọlọ́run nìyẹn o, tó ń forúkọ Jésù tó fi ṣiṣẹ́ ìyanu. Ìṣẹ̀lẹ̀ ní 2019 December 8. Ẹ̀yin èèyàn, ẹ bá mi táàgì déètì yẹn. A sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí nígbà yẹn o, tẹ́ ẹ bá rántí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé ètò ìkànnì Wo TV. Àmọ́ tó ṣẹ̀ jáde yìí, ń tẹ́ gbúdọ̀ gbọ́ sí ni. Ẹ gbọ́ now, alàgbà ti da, ó ti sọ ohun tí wọ́n nídìí fún wọn o. Ó ní kó lọ wá èèyàn wá, torí pé èèyàn la máa lò láti fi sọ yín dọlọ́rọ̀, láti fi sọ yín dọlọ́lá. Àwọn èèyàn ṣe ẹrú mùgọ̀, tá a bá sọ pé kọ́lọ́ má jẹ́ ká fi agọ̀ ṣe ayé wa. Ṣe rí i pé ẹni tó gọ̀ ó tún wá agọ̀ lọ sọ́dọ̀ agọ̀ míì. Boyfriend díẹ̀, boyfriend Favour ọmọ Ọládélé ta ní 400 sociology student ti LASU tí wọ́n pa yìí. Ọmọ arábìnrin Bọ́lá Adéẹ̀kọ́ tó jẹ́ Owólabí yìí, òun àti ọmọ Favour yìí wọ́n jọ ń ṣe wọléwọ̀de. My friend, my boyfriend and my girlfriend, táwọn ọmọ ọ̀sìn ìjọ ń bára wọn ṣe kiri. Ṣẹlẹ̀ mọ̀ pé bọ́lá àwọn èèyàn méjì bá náà nífẹ̀ẹ́ ara wọn, wọ́n ti nígbàgbọ́ yìí pé kò sí nǹkan tó ń jẹ́ tán láàrin àwọn méjèèjì. Wọ́n ti fi ọkàn tánra wọn nìyẹn, láì mọ̀ wípé ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó má jèjé lọ. Now, nígbà tí wọ́n padà délé látọ̀dọ̀ pásítọ̀, wọ́n pera àwọn jókòó àti ìyá àtọmọ wípé báà la ṣe fẹ́ ṣe, ọ̀nà wo la fẹ́ gbégbà, àkòrí lọ́ta ká lọ mú yàn, báà la fẹ́ rí èèyàn lò. Àwòrán Prophet Ṣẹ́gun Philip lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yín yẹn o. Nígbà tí wọ́n délé, wọ́n gbà, wọ́n fà sọ́tún, wọ́n fà sósì, àbálọ àbábọ̀ ẹ̀, wọ́n panu pọ̀ pé káwọn ò mú Favour gẹ́gẹ́ bí ẹran ètùtù, káwọn ò lo Favour láti fi dọlówó, láti fi dọlọ́lá, láti fi di ọlọ́rọ̀ lórílẹ̀ alààyè. Ìyẹn ọmọ tí ẹnìkan pọ̀ tó bo oyún ẹ̀ mọ́nú. Àwùsù bí kàmínà sùhì kò dára. Ọlọ́run máa mọ́mọ́, Ọlọ́run máa ṣọ́ wa níbi àlámọ̀rí aburú o. Ọmọ tí ẹnìkan pọ̀ tó fa wọnú bò fún oṣù 9 nínú ìrora, nínú wàhálà, nínú ìlọ́kìtìpí. Ọlọ́run wá ṣe é, agbóhùn ìyá gbóhùn ọmọ náà. Àwọn òbí wá sáré sọ̀tún, wọ́n sáré sósì, wọ́n rí ọmọ Ọlọ́run fún wọn tó Ọlọ́run fún wọn wò. Wọ́n wá darí ọmọ òun sílé ẹ̀kọ́ pé kó lọ kẹ́kọ̀ọ́, bó bá dọjọ́ alẹ́ kó bá lè ṣe fáwọn jẹ. Àwọn tó bí ló ń gbèrò bẹ́ẹ̀ fóun o, àmọ́ àwọn tí ò lọ ní ò nípa tí wọ́n kó nínú ìgbésí ayé ẹ̀, nínú ọ̀rọ̀ ìrìn àjò ayé ẹ̀, plan mi làwọn máa ní fún un. Ṣé ń gbọ́ mi? Ṣé ń bá mi dì? Ẹ máa pín ètò yìí kẹ́ ẹ máa bá mi like ẹ̀. Now, boyfriend lẹ́yìn tí wọ́n pa, tí wọ́n kún tán láàrin ara wọn, ọmọ àtìyá, wọ́n wá lé ọ̀ ẹ̀. Ṣé ẹ mọ kí wọ́n máa ní wọ́n lé ọ̀yàn nǹkan pé bí ẹ̀tàn pé ọmọ ẹ̀ báwo ni, báwo lára ẹ̀ jọ, ṣó máa ráyè, ṣó lè wá kí mi, àbí mo kàn fẹ́ kí mi àti ìjọ ṣùtúrù kákan jọ débi kan ni o, mo ní nǹkan kan tí mo fẹ́ fi mọ̀, mo dẹ̀ fẹ́ fún surprise ni. Ṣé ẹ mọ̀ pé àwọn obìnrin ò fẹ́ gbọ́? Àbí mo kúrò? Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń gbọ́ mi nílé, surprise yẹn lásán is a catchy statement. I have a surprise for you, because wọ́n fẹ́ rí surprise tó ní fún wọn yẹn. Surprise tó ní fún Favour, ikú ni o. Wọ́n máa mú Favour lọ sí ibi tí wọ́n ti yanjú ẹ̀. Wọ́n máa gbẹ̀mí Favour ọmọ Ọládélé. Wọ́n rán Ọlọ́run ọ̀sán gangan, wọ́n rán ní ìrìn àjò àrèmábọ̀ tó àwọn fẹ́ máa gbáyé gbádùn. Ó kù kí iná dáhùn, kówó dé, kàn bá ti lo mọ́tò oríṣiríṣi.
Tó lẹ́yìn tí wọ́n wá pa tán o, wọ́n wá yọ ọkàn ẹ̀ o. Ẹ̀yin èèyàn, ṣe é ráyé, ṣe ń gbọ́? Wọ́n yọ ọkàn Favour. Boyfriend ẹ̀ ló pe o, ẹni tó finú tán, ṣe é rí pé ó finú inú jẹ́wọ́. Wọ́n yọ ọkàn ẹ̀, wọ́n wá sí ọkàn, wọ́n wá lo ìtókù ara ẹ̀, wọ́n lò ó, wọ́n fi ṣe ọṣẹ ìṣẹ́gun. Àwùsù bìkàmí, mo tún táwùdá lẹ́ẹ̀kan sí Elédùmarè. Èèyàn ẹlẹ́ran ara, èèyàn ẹlẹ́mìí, pásítọ̀ ni o. Ó dẹ̀ ní kó lọ mú èèyàn wá, wọ́n dẹ̀ pa èèyàn, wọ́n yọ ọkàn ẹ̀, ẹ dẹ̀ dúró, ẹ jókòó tì ọkàn èèyàn, ẹ dẹ̀ ṣe é, èèyàn kan dẹ̀ jẹ́. Kọ́ mi lóyún nígbà tí mo kọ́kọ́ gbọ́ pé ṣé n tó ṣẹlẹ̀, ṣé n tó ń bò tá a gbọ́ láti gbà yẹn lélẹ̀ lọ́rọ̀ yóò lè jáde yìí, torí wọ́n fa ọ̀rọ̀ yín gbà yẹn gan, wọ́n dì náà pé kò ṣẹlẹ̀ ṣẹ́. Iṣẹ́ mọ̀ kó má dẹ̀ dàbí pé ṣe la fẹ́ máa bàjọ́ lórúkọ jẹ́. Yóò jẹ́ pé pásítọ̀ ni, prophet ni kọ̀ọ̀kan àsìmí ọ̀rọ̀ àfi agbẹjẹmọ́ra wa lọ́wọ́. Àwa wò, àwa ń wojú Ọlọ́run pé tó ńjọ́ kan ńjọ́ kan ọ̀rọ̀ kan á jẹ jáde lórí ọ̀rọ̀ yìí. Bó o tọ́ ṣe farahàn rí o. Àṣé wọ́n mú Favour, wọ́n tán Favour lọ pa ni, wọ́n wá yọ ọkàn ẹ̀, wọ́n sè é jẹ ọkàn èèyàn. Èyí dẹ̀ ń wò mí ilé, ẹ máa láìkè ètò sẹ́ ẹ̀, kẹ́ ẹ máa bá mi ṣíà ẹ̀, káwọn èèyàn máa gbọ́ bí mo ṣe ń wí yìí. Àhegbọ́kọ̀ yòókì ṣàyè sọ̀rọ̀ o. Ẹ lọ gbogbo ó wà, ẹ lọ gbogbo newspaper ẹ bá ń bẹ̀. It's a confirmed event. Tàgbéǹgbà tí mo fẹ́ dá sọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, mo kàn wò pé mo ń pe producer pé ṣé ọ̀rọ̀ yìí, àmọ́ láti gbà yẹn a lè bọ́ta wá sọ̀rọ̀, àwọn ṣe follow up wa lọ lórí ẹ̀ kó tó wá já síbi tó já sí. Ayé níkà o, ayé burú o. Ṣọ́ ọ̀rẹ́ ní, ṣọ́ ọ̀rẹ́ yàn, kó o tó tẹ̀lé yàn jáde, wádìí ẹ̀ dáadáa, wádìí fínífíní. Bó o bá dẹ̀ máa tẹ̀lé yàn kan jáde, rí i dájú pé o fẹsẹ̀ ẹ̀yìn dílé mú. Yorùbá ńlá ni mo sọ yẹn o. Ìyá alágbájá, bàbá alágbájá, èmi pẹ̀lú alágbájá bẹ́ẹ̀ débi kan wà bẹ́ẹ̀ débi báyìí o, ó ní ìsìn lọ ní o. Bẹ́ẹ̀ bá rí mi láàrin wákàtí sí wákàtí iye báyìí, ẹ jọ̀ọ́ ẹ gbúgbé ta o, ẹ wá mi lọ ilé wọn, àbí kẹ́ pẹ́ bèèrè lọ́wọ́ bàbá àti ìyá ibi tí wọ́n rán o tó ní ìsìn lọ o. Ńgbà tó bá dìgbà jẹ́ pò kìkì ibi tóun fẹ́ mú yín lọ fúnra ẹ̀ ló máa jáwọ́. Ọ̀gbẹ́ni ẹ má rí, màá dá lọ ṣe nǹkan mi, má rí. Because why? Ariwo tẹ́yìn ti pásítà yẹn ó ti ba plan ti ẹ̀jẹ̀ mọ́ lára. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí mò ń sọ lọ yìí. Wọ́n ti pa bíbọ̀, wọ́n jẹ ọkùnrin, wọ́n wá mú tó kọ ara ẹ̀, àtọwọ́, àtẹsẹ̀, àtòrí, gbogbo tó kù wọ́n fi ṣọṣẹ ṣẹ́gun. Ṣọ́ọ̀ṣì tí mò ń sọ fún yín, Ìkòyí ilé ló wà, ogun ẹ̀yin tẹ́ bá súnmọ́ bẹ́ẹ̀. Ẹ̀ Ìkòyí ilé níkirun níkirè, ibẹ̀ ní ṣọ́ọ̀ṣì yìí wà tí wọ́n ti lọ pa Favour Ọládélé. Àmọ́ ní ọjọ́ 15 oṣù kejìlá, ìyẹn ọdún 2021, ẹ̀hún ilé ẹjọ́ tẹ́ pẹpẹ wọn lórí ìṣẹ̀lẹ̀ yìí, nítorí pé ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ wọ́n. Ìwádìí tó dẹ̀ lọ́ọ̀rìn ó ti balẹ̀ lé lórí, léyìí tó dẹ̀ padà wàá fi ojú ọ̀rọ̀ hàn. Gbogbo ìtẹ́ ń gbọ́ yìí, ìwádìí àwọn ọlọ́pàá ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn for that. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá gan-an fún iṣẹ́ tí wọ́n ṣe o. We really appreciate you, sir, ma. Tó bá ń continue báyìí, aṣetán àti fọ̀lúmọ́ nìyẹn. 1920 2021, sorry, December 15, 2021 ní kóòtù yẹn ní ọ̀rọ̀ yìí ló dé kóòtù. Àtìgbà náà ni wọ́n tó wá bẹ̀rẹ̀ sí ní fà ni wọ́n ṣe pé bọ́ọ̀rọ̀ bá ti dé kóòtù, onírú a máa wí, ẹlẹ́yìn a máa sọ. So wọ́n fa ọ̀rọ̀ yẹn lọ. Àmọ́ nígbà tó dé level kan ní ilé ẹjọ́, tí ẹjọ́ dé àárín kan, mò ń bọ̀ ń bẹ̀ wọ́n èdè.
Ilé ẹjọ́ gbàtẹ́jọ́ lọ lọ́wọ́, ẹlẹ́rìí mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, ṣé ń gbọ́ mi? Ẹlẹ́rìí mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ tó ti ń sìn tí wọ́n pè wá sí ilé ẹjọ́, tí wọ́n dúró láti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, tí wọ́n mọ̀, ohun tí wọ́n mọ̀, ohun tí wọ́n rí àti tí wọ́n gbọ́. Mẹ́sàn-án tọ̀ntọ̀n, kẹ́ bá lè mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ kékeré, kẹ́ bá lè mọ̀ pé tí wọ́n fi fa ọ̀rọ̀ yìí kì í ṣọjọ́ kan, kì í ṣọjọ́ méjì. A máa dúpẹ́ ibi tó yọrí sí wípé Ọlọ́run ò jẹ́ kí Favour Ọládélé kó kú. Tó kì í wá ṣe pé ẹlẹ́rìí lásán ló wá o, ẹlẹ́rìí mẹ́sàn-án dúró lóòótọ́ o, àmọ́ àwọn ẹ̀rí oríṣiríṣi, àwọn ẹ̀rí ọlọ́kanòjọ̀kan ni wọ́n wá ń tẹ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Lẹ́yìn tó jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ dé àárín kan, ẹni tó jẹ́ agbẹjọ́rò fún arábìnrin Bọ́lá àti wòlíì ọ̀hún àtọmọ ẹ̀, ọmọ arábìnrin Bọ́lá ìyẹn Owólabí Adéẹ̀kọ́, nítorí àwọn òrí ẹlẹ́rìí kankan mú wá sí ilé ẹjọ́ rárá lórí ọ̀rọ̀ yìí, bí tí wọn ò kéré, wọn ò rí, wọn ò rọ́kùnrin, wọn ò róbìnrin, kò sí torí mú wá. Wòlíì gan ò rọ́mọ ọjọ́ kan mú wá tẹ̀síwá pé inú ìjọba lélẹ́yìí wá o, ẹ̀ báwo ni pásọ̀ yín, báwo ìwà wo lẹ ìjọ ẹ̀ ti mọ̀, ìwà wo lẹ, kò sí, wọn ò rí ẹni béèrè irú ẹ̀ lọ́wọ́ ẹ̀ for more than one year or almost 1.5 years gan sẹ́jọ́ ẹ̀ fi wà ní court, wọn ò rí ẹlẹ́rìí kan báyìí mú jáde. Nígbà tó di end year, tọ́rọ̀ jálẹ̀ tán, tó kú kí adájọ́ sọ̀rọ̀ ní ẹni tó jágbẹ́jọ́rò wọn ṣe wà ń bẹ adájọ́ wípé kó temper justice with mercy. Ẹ gbọ́, ọ̀bẹ gé lọ́wọ́ aṣọ bẹ́ẹ̀ nù, ọ̀bẹ ti ṣe tó máa ṣe tán already, sentence to death àbí nǹkan kò dá ẹ̀mí Favour padà mọ́. Favour ti lọ, àwọn ẹbí ẹ̀ ti ṣọ̀fọ̀ ẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀daràn táwọn tí mò ń fọ́ déédéé wọn, àwọn lẹ́wọ̀n yẹn o. Ìyá ló wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ṣé ń gbọ́? Ẹ̀ pásítọ̀ ló darúgbó jù láàrin wọn yẹn, ṣé ó di yẹn? Ọmọ ló pọra lé pásítọ̀. Ṣe rí, ṣe wá rí Favour tó pa, òun ló wà láàrin wọn tàbí mo ra ní kọ́ máa fi píṣọ̀ sáàrin wọn fún yẹn. Ṣe ti ń rí wọn wò báyẹn? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ọmọ tó pa nìyẹn. Àwọn mẹ́ta yẹn, ìkà ni wọn. Gbogbo ẹni tẹ́ bá ti mọ̀ wọn kó tó di pọ́wọ́ bá wọn, ìkà ni wọ́n o. Bẹ́ẹ̀ bá ti sọ dáadáa nípa wọn tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá dé gbòòrò ẹ tọrọ sọ, nítorí tó ṣe lẹ̀ ń wò, lẹ̀ ń gbọ́ lórí amóhùnmáwòrán yìí. Olùṣọ́ nìyẹn o, tó pe rẹ̀ léèyàn Ọlọ́run, prophet ni o, wòlíì ni o, tó lóun ríran fáwọn èèyàn o, táwọn èèyàn dẹ̀ máa bá a tún tọ́ kándù, a tún máa sọ̀rọ̀ fáwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ believe náà, nítorí pé wọ́n believe Ọlọ́run ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀, Ọlọ́run ń lò ó, ń gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́, láì mọ̀ pé iṣẹ́ tó ń jẹ́ èṣù ló ń jíṣẹ́ fún. Ẹ gbọ́ tó nínú ilé ẹjọ́ ń bẹ̀ ni wọ́n ní Owólabí fúnra ara ẹ̀, Owólabí ni o, ṣùgbọ́n òun ni boyfriend Favour. Ó admit, ó dẹ̀ confess to that crime. Tí ó confess láti lẹ̀, tó bá yẹ kó confess láti lẹ̀ ní ẹjọ́ yẹn ò ní gùn tó yìí náà àti kó lè rìn tipẹ́, but ó ti stress court, ó ti stress àwọn ọlọ́pàá, but at the end of it all, ó wá admit níwájú adájọ́, ó dẹ̀ confess to the crime of killing Favour Ọládélé, the removal of his heart and the use of the remainings to prepare victory soap. Ṣé rí ìdájọ́ orí case tí mo sọ fún yín, àná ló wáyé o. Ẹ má ní bàbá wo tún dé o, mo tún sọ mi irọ́ o. Ìtí mò ń sọ fún dẹ́ ń gbọ́ yìí, ẹ lọ yẹ Daily sàárọ̀ ìwò tẹ́ bá ní bá story mẹ́. Ọ̀rọ̀ àná tó ṣẹlẹ̀ ní court lánàá ní Ìkirè lọ́sùn State ni mò ń sọ fún yín dẹ́ ń gbọ́ yìí. Mo sọ gangan fún yín, mo ní tó bá náà òun ṣògùn fún yín, gbogbo owó kan náà ń ṣe fún yín. Ha, mi ò gbọ́n mú bẹ̀. Tó nígbà tí adájọ́ máa lahùn kó tó, wọ́n ní pẹ̀lú gbogbo àwíjàre yìí àti gbogbo ẹ̀rí tó wà wájú yìí àti pàápàá jùlọ ìjẹ́rìí gbè yìí pé ó mọ̀ ń pa ẹ̀, ó lọ́wọ́ sí ìwọ gangan lọ́dẹ̀ kárí iṣẹ́ lọ execute plan yín. Pásítọ̀ dẹ̀ fọwọ́ sí fún yín, ó dúró tì yín, ẹjọ́ sí ọkàn ẹjọ́ jẹ́ tó pásítọ̀ àti Owólabí.
Lákọ̀ọ́kọ́, ní kíka ẹ̀sùn, ilé ẹjọ́ kọ́kọ́ fún wọn ní gbèdéke ẹ̀wọ̀n ọdún 14 gbáko pé ìdìtẹ̀ ìpamọ́pọ̀ gbẹ̀mí ẹni, conspiracy. Ẹ gbọ́, 14 years ní ilé ẹjọ́ fún wọn. Wọ́n wá fi kún un wípé lẹ́yìn ìdájọ́ pé ẹ lọ ṣẹ̀wọ̀n ọdún 14 yìí, wọ́n wá fi kún un pé kí wọ́n lọ yẹgi fún wọn. Àtọwọ́lábí ọmọ Adéẹ̀kọ́ àti wòlíì Ṣẹ́gun Philip tó ní ilé ìjọsìn Solution Chapel tó wà ní Ìkòyí Ilé níkirè, níbi tí wọ́n ti lọ gba ẹ̀mí Favour tí wọ́n ti ṣe ọkàn ẹ̀ jẹ, àwọn méjèèjì, ilé ẹjọ́ ní kí wọ́n lọ yẹgi fún wọn. Ó tún bùṣe gàdà, adájọ́ Christiana wọ́n wò ṣe, wọ́n wá wo ìyá títí wípé ìyá, ìwọ jẹ́ ẹran ara èèyàn, bẹ́ẹ̀ ẹran ara èèyàn bá ń wùn ẹ́ jẹ, ó fọmọ tiẹ̀ lè lọ́mọ ọmọ ọlọ́mọ. Bó bá tiẹ̀ pa ọmọ ara ẹ̀gbọ́n, ẹjọ́ ni ó lẹ́jọ́ jẹ́ pẹ̀lú ìjọba. Àmọ́ fúnpò kan tiẹ̀ fẹnu kán ẹran èèyàn yẹn tó dẹ̀ mọ́ bí tó ti ń tẹran ògúnfe tó lọ rà, ó mọ bí tó ti ń tẹran nọ́mọ̀ ó lọ rà, báwo wùn ẹ̀jẹ̀, ó mọ bí tó ti ń rà ẹ̀tù kó lọ rà kó pàjẹ́, ó wá mọ̀ọ́mọ̀ pamọ́ pọ̀pẹ́ lọ́mọ ẹ, ẹ wá gbẹ̀mí ọmọ lọ́mọ, ẹ wá mú ẹ̀yà rẹ̀, ẹ wá sí, ẹ wá ń jẹ. Fúnpò ṣe yẹn, ìwọ náà lọ ṣe ẹ̀wọ̀n ọdún 2 gbáko. Kò jẹ́ ìdájọ́ ilé ẹjọ́ lórí ìṣẹ̀lẹ̀ ikú Favour tó wáyé ní Ìkirè, tó sì jẹ́ pé ọmọléèwé LASU nípínlẹ̀ Èkó òun lọ́mọ yìí, 400 student level ní sociology department náà ni wọ́n lọ́mọ yìí wà, lọ́mọ tó yẹ pé wọ́n ló forí sẹ́kọ̀ọ́. Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ tó bá ẹwọ́ Timothy, an MBA postgraduate student, ẹ̀kọ́ ọmọ ẹ̀kọ́ pàdánù ṣá. These are the materials that need in Nigeria. Ṣé bẹ́ẹ̀ gbọ́dọ̀ ọmọ Ife FMC Ṣukú àbí kí lórúkọ ọmọ tọ́nú ó kárí 360 JAMB mark? Ṣé irú àwọn product báyẹn, ṣé Nàìjíríà ò appreciate wọn ni? Àbáwọn èèyàn tí Ọlọ́run dá ní ìkà yìí, kí ló dé tọ́lọ́run fọ́ lẹ́wọ́n tó ń wò wọ́n, tó ń jẹ́ kó máa ṣayé àwọn ọmọ ọlọ́mọ bọ́n yẹn ń ṣe wọ́n yìí? Torí pé tí n bá jókòó, tí n bá ronú ọ̀rọ̀ yẹn, kò kì í yé mi. Màá rò sọ́tún, màá rò sọ́tún pé ah, kí ló dé? A sọ̀rọ̀ lóyìnbó lóyìnbó, àwọn ọmọ wa sá lọ sí lóyìnbó lójoojúmọ́. Táwọn olóyìnbó bá manage nǹkan tó ní lóyìnbó lè di nǹkan tí lóyìnbó dà yìí. Àwọn tó ló ń dẹ̀ fún wa product wa rèé. As far as bí Ọlọ́run bá dẹ̀ ti ń tú yín láṣìírí, ǹjọ́ tọ́lọ́run bá ti fàṣírí yín hàn, ẹ mọ̀ pàṣírí yẹn ò bò mọ́. Oògùn owó náà wá lọ o, ẹ̀wọ̀n náà rí he ẹni wá fún àwọn òfò. Ẹ gbọ́, wọ́n ti rí kú yẹ báyìí torí wọn ò lè bọ́nú eléyìí. Ilé ẹjọ́ ti gbẹ́jọ́ kalẹ̀, kò dẹ̀ sí àpìl lórí eléyìí. Ṣé o ti yé yín? Ọ̀dẹ́ yìí kò ní gbọ́n yẹn lọ sí ọ̀hún ní ìdájọ́ lọ sí appeal. Ó ti dán wájú adájọ́, ó ti admit wípé òun ṣe, ó dẹ̀ ti fi ẹnu ara ẹ̀ jẹ́wọ́ níwájú adájọ́, so kò sí kankan lórí ẹ̀ mọ́. Ṣe rí, kì í ṣe pé kò sí fọ́nrán lórí ọ̀rọ̀ yìí, àmọ́ mi ní àṣà àti play fọ́nrán, irú fọ́nrán yẹn lórí YouTube wa. Ẹ̀gbọ́rọ̀ kóòtù ni, ó níwọ̀nba tí a lè dá sí mọ́. Ẹ̀yin tí ẹ ṣùgbà ikú Favour, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o fún justice tá a gbà yìí o. Kọ́lọ́njà máa rí ìdáláre báyìí. Ṣe rí gbogbo àwọn tó ń ṣe ìwà burúkú yìí, tó máa ń rí pé ìdájọ́ báyìí náà ń gbé kalẹ̀ ní court, àwọn sá sá bájá bá ń sin oúnjẹ kó mojú náà nà ó. Tí gómìnà, káwọn gómìnà wá dẹ̀ wá ṣe kíní kan fún wa, torí yẹn gangan la ṣe parí oore. Tí a bá fẹ́ kí àwọn èpò tí wọ́n ti yọ kúrò nínú àwọn àlìkámà kan tún padà sáà ní àlìkámà mọ́, ìrànwọ́ yẹn ọwọ́ àwọn gómìnà wa ló wà. Látara pé nígbà tí ilé-ẹjọ́ bá ti lè sọ pé kíní yìí ẹ̀tọ́ rèé, ẹ̀hún kill by the sword, I mean sorry, kill by the sword shall be killed by the sword again. Ìwọ tó bá ti fi dà pààyàn, ìdá náà máa fi pa ẹ́. So ó ti ọ̀rọ̀ tó bá ti mú ti ẹ̀mí lọ pé wọ́n pààyàn ni sà máa ẹ̀yin gómìnà, ẹ̀mí ń rọ̀ yín ni, ẹ máa bá wa tọ́ bọ̀wé ẹ̀.